Dey disgrace. You no get money, dey follow woman, má worry. Who go collect girlfriend get brown teeth? Ọlọ́run sẹ́. Oya mate are pressing laptop. Go dey press Bobby. Ah. Má worry, mo rí búdí mo kọ̀ọ̀kan ṣọ̀kí yàtọ̀ sí ṣakiti bọ̀bọ̀. Na who no get money dey miss alcohol. Ìyẹn ọ̀tọ̀ ó sọnù lápá bí. Ṣẹ̀kọ́ tó sẹ́wí ẹ̀ èmi nìkan of Africa, àwọ̀lú má tẹ́ of America, Tony Montana of London. Ọlọ́run sẹ́. Àwọn lè gbé gáàsì amúlùdùn ní Sango, Àwórì, Òkè Ọ̀sà àti Dọ́là, àwọn lè gbé gáàsì. Na who no get money dey miss alcohol. Má worry, dey baff soap, come dey motivate me. Ọ̀rẹ́ mi, ó sì afọ́nà mi, ọlọ́run sẹ́ ló sí mi. Tony Montana, ọlọ́run sẹ́. Èmi ni wèrè olóyin kan of Africa, múra sọ̀sọ̀ lápá bẹ́ẹ̀ náà ẹ má jẹ́ ẹ náà. Ọlọ́run sẹ́, wọ́n ti gbégbó dé o. Igbó ti dé o. Látàárọ̀.
Látàárọ̀.
Wọ́n bá mi dey help me order kana for America. Kana wá ń lo 30 minutes kó tó dé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Because it was some good shit.
Good shit, big, Big smoke.
Good shit. Good shit.
Pẹ̀lú tobacco.
Yeah.
Reason big.
Yes.
Dream big.
Yeah.
Smoke big big.
Yes.
Wàhálà. Ẹjọ̀ mọ́tò wo ló fi gbégbó mi dé? Mọ́tò wo ló fi gbégbó mi dé? Ẹ̀wọ̀n mọ́tò tó fi gbégbó wá o. Bẹ́ǹsì ló fi gbégbó mi dé o. Ẹ̀wọ̀n mi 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 orí bẹ́ǹsì ló fi gbé igbó tí mo fẹ́ sọ̀rọ̀.